Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Ọmọ Oníkòyí yẹ́s. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú ọ̀gbẹ́ni Muyideen tó ń lọ lọ́wọ́ nígboro, òun lèmi Ìkòyí fẹ́ dá sí. Gbogbo èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra lórí ohun tá a bá fẹ́ wí, torí pẹ́nu ńlá ni ẹnu ń kó bá ni, ẹnu òròfó ní pòròfó. Ẹ má ṣe fọ̀rọ̀ ọlọ́rọ̀ dẹ́ṣẹ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ ní gbogbo wa ní tòótọ́, ṣùgbọ́n ẹ má ṣe gbọ́ ti lágbájá kẹ́ ẹ wá lẹ́ẹ̀fi ṣèdájọ́. Ẹ má ṣe gbọ́ ti tàmẹ̀dò kẹ́ ẹ wá lóun lọ́jàre ọ̀rọ̀. Ẹ rántí pádánì wáyé nìkan lọ́mọ tó pamọ́ sọ́mọ adarí hunrun. Ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí o, ó gbọ́gbọ́n, ó gba làákàyè, nítorí pé èèyàn mẹ́ta ló ń bẹ ní dúníyàn tá a wà yìí lọ́wọ́lọ́wọ́. Sọ̀rọ̀sọ̀rọ̀ ebó nìran àkọ́kọ́, gbọ́rọ̀gbọ́rọ̀ òun nìran ẹ̀ẹ̀kejì, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń sọ̀n tá ń sọ jáde lẹ́nu àwọn lẹ́ẹ̀kẹta èèyàn. Gbogbo ẹ̀ lápapọ̀ náà ewu ńlá gidi ni, torí tó o bá sọ, ẹni tí ń gbọ́ lè sí ọ gbọ́, kẹ́ni tí ń sọ ọ lọ gbé gbàbò míì. Ẹ wá gbọ́ o, gbogbo ẹni tí ń pe Muyideen wèrè, tí ń pè lásìnwín, ẹ lọ sinmi ẹnu, ẹ lọ sinmi ẹ̀dọ̀. Ọ̀gbẹ́ni Muyideen ọ̀ya wèrè, bẹ́ẹ̀ ni ò sínwín. Àdámọ̀ tiẹ̀ látọ̀run ni gbogbo tí ń ṣe. Ẹni tẹ́ ẹ pè ní wèrè tí ó bùyàwó ẹ̀ jẹ, tí ó sì máa lé ní kiri àdúgbò. Ẹni ẹ pè ní wèrè tí ò bọ́ sójú gọ́tà kọ́ mọ̀ bomi àgbàrá mu, tó tún wá rántí pé kó lọ ṣalábàárù kó tó rówó. Ẹni tó ti ya wèrè nígboro sọmọ bí wọ́n ti ń ṣiṣẹ́ rówó ni. Ẹ jẹ́ á máa bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ti fẹ́ sọ̀rọ̀ nínú ìgbìmọ̀. Ohun tí mo rí nínú ọ̀rọ̀ arákùnrin ọ̀hún, ó ní pómìnira lárákùnrin ọ̀hún fẹ́. Bóyá gbogbo ohun tí ń ṣe tí ọ̀dà tí wọ́n ti gbé gidi lọ́fẹ́ máa ṣe lọ, bíi káta bàbá àjẹ̀bù ká mọ̀ gógóró àtàwọn wà míì. Mr Muideen, bọ́ bá ṣe pé òótọ́ lẹ bá ń ta bàbá àjẹ̀bù lẹ́sìn mọ̀ gógóró, ìwà tí ọ̀dà ni níṣe ló ń pa nírun. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ lórí, ẹ má dán wò lásà. Nínú gbogbo tárákùnrin ọ̀hún sọ, kò séyìí tó dùn mí bíi nínà tó ní wọ́n nà òun. Bọ́ bá ṣe pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọ̀hún rí, Àgbàlá Gabriel, ìránṣẹ́ Olúwa kì í ṣe báwọn, ẹ jẹ́ ká rọra máa ṣe. Ṣùgbọ́n tó bá ṣe pé àwàwí ọ̀rọ̀ lásán ni, Àgbàlá Gabriel, Olúwa gbè yín níjà. Ọ̀gbẹ́ni Muideen, ẹ̀yin lẹ́mu tẹ́jọ́ fàpọ̀ tẹ́nìkan ò gbọ́dọ̀ dá sí, torí pé gbogbo ń tó pamọ́ kedere ni níwájú Ọlọ́run ọba tó dá wa. Àmọ́ kò dára kí wọ́n máa gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ kú òjijì kó tún wá níwọ̀n òjò wọn lọ jẹ̀ lákìtàn. Alàgbà Àgbàlá Gabriel, ohun tèmi ọ̀bá pé kẹ́ ẹ ṣe, gbogbo ń tó bá jẹ́ dúkìá Muyideen tí ń bẹ lákàtà yín náà lọ́wọ́lọ́wọ́, ẹ tà á, ẹ ránṣẹ́ pé fámìlì rẹ̀ kẹ́ ẹ sì pa wọ́n lọ́ọ̀yà kó dúró. Ẹ kó gbogbo ẹ̀tọ́ ẹ̀ fún, ẹ jẹ́ ọmọ lọ. Ẹni tí ó bá níjà jẹun yóò láwùjọ níṣẹ́ látẹ̀tí ẹ̀ mẹ́bà, torí pé Muyideen kọ́lẹ̀ ní àkọ́kọ́ tẹ́ ti ṣèrànlọ́wọ́ fún. Tó bá gba gbogbo tó jẹ́ tiẹ̀ ní abẹ́hùn tó bá lọ. Àsìkò ọ̀hún la máa mẹni tó já láṣejù nínú Àgbàlá Gabriel àtọ̀gbẹ́ni Muyideen, torí pé ẹni tó bá lórúkọ tó já níyì káyé làbùkù ń wá ká. Ọmọ aráyé ọ̀fẹ́ ní fọ́rọ̀ kankan àforí ẹni. Èmi Oníkòyí ó sì padà dájọ́ lórí ohun tó wà nílẹ̀. Ṣùgbọ́n kí n tó lè dájọ́ lọ́jọ́ nkọ́kọ́ fèwì ìmọ̀ràn ṣáájú. Bí wọ́n bá ṣe bí mo ṣe wí, gbogbo ayé pátá ló máa rídìí òdodo lórí awuyewuye tí ń lọ. Ṣùgbọ́n láì ṣe bẹ́ẹ̀, òkùnkùn lọ̀rọ̀ wọn á jẹ́ sí gbogbo ọmọ ẹ̀dá èèyàn. Èmi ò lè ní Mr Muyideen lọ́jàrí ọ̀rọ̀, èmi ò sì lè pàgbàlá Gabriel ni, torí pé lu gángan lọ̀rọ̀ ọ̀hún. Tó bá kọ wájú sí ọ, tó kọ̀yìn sọ́mọ ẹlòmíì ń kọ́. Ohun tó yé mi ni pé ọpẹ́ ọ̀yá ni a máa rídìí òdodo. Àti Muyideen àtàgbàlá Gabriel, kò sẹ́ni tó lè tí ìwẹ̀ kọ́ yán kàìnkàìn. Alàgbà Gabriel, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bá Muyideen jà, kẹ́ẹ̀sì má ṣe bínú sí i. Ẹni tó ń sọ tó dunni lónìí, ó lè wá dunni nínú lẹ́yìn wá ọ̀la. Ẹ má lọ bínú jù kẹwàá lẹ fẹ́ fi sílẹ̀ lẹ́sẹ̀ ògbèjì.
Torí pé bẹ̀rẹ̀ kì í soníṣẹ́, ẹni tó bá ṣàṣeyọrí la ó yìn tó bá yá, tó bá lọ, ohun tọ́lọ́run bá ní ẹ ṣe, ẹ dákun ẹ máa ṣe fún un. Nítorí òní kọ́, ṣùgbọ́n nítorí ọ̀la, ọ̀la tọ́mọ ẹ̀dá ó mọ̀. Alhaj Oríyọmí Hamzat, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú àtúnṣe, tiyín náà ò ní bàjẹ́. Ẹni tí bá ń ṣe kọ́ mọ́ bàjẹ́ láwùjọ, ó yẹ ká lè yin irú wọn. Òfin tiẹ̀ lẹ́ẹ̀gbọ́ tẹni ẹlẹ́ni, Olúwa ní gbọ́ tiẹ̀ náà. Alhaj Oríyọmí Hamzat, èèyàn bíi tiyín púpọ̀ lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n àwọn ní tiwọn bíi kọ́ bàjẹ́ ní ń wá ká. Wọ́n á fọwọ́ lẹ́rán bí ẹni tí ò gbọ́ nǹkan kan ní irọ́ ni, ohun tí wọ́n gbọ́ ó lé nígbà. Ṣùgbọ́n ọ̀rọ̀ àbòsí ni ò jẹ́ kọ́mọ ẹlòmíì ó gòkè àgbà. Awuyewuye ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen lẹ́sìn ń gbọ́ o. Ibi tó bá tún dé dúró, ẹ̀ tún máa gbọ́rọ̀ àlàyé síwájú. Etí yín ò ní di sí kọ̀ọ̀kan. Ọlálékan ní kò yàrọ̀ ní ọ̀wálé, mò ń lọ, mo tún padà bọ̀.